Kábíyèsí ọba ìlú yìí, ó ní kẹ́ wá jẹ oyè ìyálóde. Tẹ́ bá wò dáadáa, ó ṣe wá jẹ́ pé ìyálóde náà fi lọ yìí. Oyè ńlá lóyè ìyálóde.
Igi pọ̀ nígbó kí wọ́n tó fi làpálàpá jẹ ìyálóde. Ìyálóde akíkanjú ọba obìnrin ni. Kó o tó lè gba nọ́mbà kankan lọ́wọ́ mi, wàá sanwó consultation fee. Owó consultation fee làwa náà máa ń lò láti káàkiri níbikíbi táwa náà bá ń lọ. Ẹ ṣé o. Yorùbá Dùn.
Lọ́nà míì náà, wọ́n wá fún mi níwèé pé ń jẹ́ ìyálóde. Wọ́n ń pèlú kan lólógobì, wọ́n wá fún mi níwèé pé ń jẹ́ ìyálóde. Mo ní ǹjẹ́ ìyálóde, mo ní wọ́n ní àdàpè àjẹ́ ìyálóde. N ò sì ní kí ni n ó yanjú ẹ̀. Àwọn ọmọ mi rèé, ntọ́lọ́run ti mú sọ́dọ̀ ló pọ̀ jù. Kò sí tí mo fẹ́ fi kí. Tí n bá ní mo jẹ ìyálóde, kí ni n ó yanjú ẹ̀? Wọ́n bá ń fi mẹ́rin. So kó tó wá di pé tìlú yìí náà yọjú. Ó sì jẹ́ mi.
Ọmọ, nígbà tẹ́ ẹ fẹ́ jẹ ìyálóde, ẹ wà neutral ni, ẹ dá wà báyìí ni, ẹ sì inú ẹgbẹ́ kankan.
Lágbára Ọlọ́run.
Ṣùgbọ́n ní ìsìn nǹkan.
Ọmọ àlè ní fọwọ́ òsì júwe ilé bàbá rẹ̀. Ìṣẹ̀ṣe làgbà lọ́dọ̀ tèmi, lọ́dọ̀ tiẹ̀ ń kọ́.
Mo sọ kinní kan fún yín lẹ́ẹ̀kan. Mo ní àtẹni tó ní àtẹni tí ò ní, gbogbo wa pátá
Ìyálóde.
Ní ìyálóde.
Igi pọ̀ nígbó kí wọ́n tó fi làpálàpá jẹ ìyálóde. Ìyálóde akíkanjú ọba obìnrin ni.
Kí ni ìyálóde lọ́tùn? Ó ní ìyálóde lósì, ó ní ìyálóde níwájú àtẹ̀yìn. Gbogbo wa ní ìyálóde.
Ẹ bá fẹ́ jẹ ìyálóde, ó gbọ́dọ̀ jẹ́ akíkanjú obìnrin.
Bẹ́ẹ̀ ni o, tí igi rẹ̀ gan-an tí gbòǹgbò rẹ̀ ò bá
Kò ní lè jẹ́.
Ọlọ́run ṣàánú wa.
Kí ni iṣẹ́ ìyálóde nínú ìlú?
Iṣẹ́ ìyálóde pọ̀.
Kí lákọ̀ọ́kọ́, kí lẹ́lẹ́kejì, kí lẹ́lẹ́kẹta?
Àkọ́kọ́, ìyálóde ó wà nù kí ó máa ṣe àtúnṣe. Yóò tà ṣàtúnṣe ilé tí bá ń jò, ibi wàhálà bá ti fẹ́ dé, ibi tí wọ́n bá rí i pé ó fẹ́ wọ́, gbogbo ẹ̀ lórí ó tiẹ̀ pọ̀, ń gbọ́dọ̀ ṣàtúnṣe, ìlú gan ò gbọ́dọ̀ bàjẹ́ torí ìyálóde ló ní ìyálọ́jà.
Ìyálóde ló ní ìyálọ́jà.
Ìyálóde ló ní ìyálọ́jà o.
Bíi ti bó o, kí lẹ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Bó ṣe rí nu.
Ìyálóde ló tún ní ìyálọ́jà.
Bẹ́ẹ̀ ni.
Bíi ti bó o.
Ní gbogbo ọ̀nà. Ní gbogbo ọ̀nà.
Wọ́n máa ní nǹkan kan tẹ́ ẹ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀.
Ìyálọ́jà kò lè pàṣẹ fún ìyálóde. Ìyálóde ni ó pàṣẹ fún ìyálọ́jà. Tí ìyálọ́jà.
Ọmọ Yorùbá àtàtà, má sọ̀gbẹ́ni, ẹ jí lójú ọ̀rọ̀, ẹ má jẹ́ ká gbàgbé àṣà ìṣẹ̀ṣe ilẹ̀ bàbá wa.
Tí ìyálọ́jà bá ní èyí báyìí bó ṣe yẹ kó rí rèé, tí ìyálóde bá dé pé kò yẹ kó rí báyìí, bí kẹ́ ẹ ṣe rìn rèé, ìyálọ́jà ò gbọ́dọ̀ Kò gbọ́dọ̀ yẹ̀ wò.
Gbọ́dọ̀ yẹ ohun ìyálóde wò. Tó bá yẹ̀ wò nǹkan. A jẹ́ wípé tẹ́ bá wò dáadáa.
Tó bá ti yẹ̀ wò, ó ti yọba wo. Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ìyálóde súnmọ́, ó sún gbọ̀ngbọ̀ngbọ̀n mọ́ ọba.
Ìyálóde ló lọ́ba, ọba ló ní ìyálóde.
Ọba ló ní ìyálóde.
Tí gbogbo òjòyè bá sọ̀rọ̀ sọ̀rọ̀ fọ́ba tí ọba gbọ́, tí ìyálóde bá tó bá ti pè ọba pé bó ṣe yẹ kó rí rèé, ọba ó tẹ̀lé.
Tí ọba wa gbọ́ ńkọ́? Tí ọba wa gbọ́ ńkọ́? Ẹ mọ̀ pé àwọn ọba mi wá sí ọ̀là gidi.
Wọ́n máa ń lágídí, ṣùgbọ́n tó bá yá náà, àgò náà ni ó padà tún.
Ló gbọ́dọ̀ dádì ẹgbẹ́ yìí.
Bó ṣe rí nu. Wọn ò gbọ́dọ̀ kọhùn ara wọn. Tó bá kọ̀ ní gbangba, kò gbọ́dọ̀ kọ̀ ní kọ̀rọ̀.
Ọmọ àlè ní fọwọ́ òsì júwe ilé bàbá rẹ̀. Ìṣẹ̀ṣe làgbà lọ́dọ̀ tèmi, lọ́dọ̀ tiẹ̀ ń kọ́.
Tó bá kọ̀ ní gbangba, kò gbọ́dọ̀ kọ̀ ní kọ̀rọ̀.
Kò gbọ́dọ̀ kọ̀ ní kọ̀rọ̀.
Bó ṣe rí nu.
Ẹ jẹ́ pé ẹ sún kábíyèsí súnmọ́ yín. Ẹ̀yin náà súnmọ́ kábíyèsí.
Bó ṣe jẹ́.
Tí kábíyèsí bá pè yín láàrin ìṣẹ́jú kan pé yọjú sí mi, ẹ ń lọ́nu.
Ah, n tó bẹ́ẹ̀ kí n dúró.
Lágbára lórí ìyálóde. Mo ń gbádùn yín lọ. Ẹ ní ẹ̀yin lẹ gbọ́dọ̀ máa ṣàkóso ìlú. Kí tó ní iṣẹ́ ìyálóde?
Iṣẹ́ ìyálóde náà pọ̀. Bá a ṣe ń ṣàkóso ìlú, Náà látún máa ṣàkóso lọ́tùn lósì. Ìlú ò gbọ́dọ̀ mẹ́ẹ̀. Wọ́n bá wí nísìnyí, wọ́n á ní àwọn ìyálóde, àwọn àjẹ́ ní à, àwọn kinní kan ní à, àwọn kinní kan ní à. Ọba ó mọ̀ bí ó ṣe gbé. Tó bá ti gbé, yóò mọ̀ bí ó ṣe gbé kalẹ̀ fún ìyálóde.
Yóò mọ̀ bí ó ṣe gbé kalẹ̀ fún.
Tó ṣe rí nu.
Ó jẹ́ pé àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ wípé ẹ̀yin àtọba lẹ́jọ́ ní. Àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé ọba àtẹ̀yin lẹ́jọ́ ní.
Bẹ́ẹ̀ ni.
Tí ò ní sáwọn olóyè kankan bẹ̀.
Bó ṣe rí nu.
Màmá, tẹ́ bá wò bí odidi ìlú yìí ṣe tóbi tó. A fẹ́ràn yín.
Tá a bá dá sí mẹ́ta, á rí ìdá méjì tó fẹ́ràn torí pé èèyàn ò lè dá tán.
Torí gbogbo ìgbà tí mo ṣe ń bọ̀ nílé ìyálóde nù mí.
Á rí ẹni tó fẹ́ràn, á rí ẹni tí ò fẹ́ràn yẹn, ṣùgbọ́n ìyá àti tó bá ti jẹ́ ìyálóde àti ọ̀tá o, àtọ̀rẹ́ o, gbogbo wọn ni àwa la ní án.
Gbogbo wọn mọ́ra.
Àkọ́wọ́ àlọ́tà ń bẹ̀.
Màmá, kí ló lè bà yín lẹ́rù?
Ọ̀rẹ́ gbogbo wọn.
Torí ẹ ti rí nǹkan tó pọ̀.
Ikú ni lẹ́yìn ṣé tó lè bà mí lẹ́rù.
Kí ló lè bà yín lẹ́rù yàtọ̀ sí kú? Débi pé ẹ mìírí báyìí, ẹ mìírí báyìí, ẹ mìírí báyìí, omi ọjà bọ́ lójú yín. Yàtọ̀ sí kú, kí ló tún lè bà yín lẹ́rù?
Ojú tó ti rókun tọrọ sà.
Ojú tó ti rókun. Irú àwọn ẹ̀kọ́ wo lórí?
Ó pọ̀ lóríṣiríṣi.
Kí làpẹẹrẹ kan? Kí lọ̀sà tó rí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ọ̀rọ̀ tá à ń sọ yìí, kì í ṣe pà ń tàṣírí o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wà débi wípé wọn à ní gbàgbọ́ pé nǹkan kan wà.
Mẹ́wàá wà o.
Lórí òkè ìpẹ́.
Lórí òkè ìpẹ́. Gbogbo ẹ̀ ni ó kó gbogbo ẹ̀ pọ̀. Tó kó pọ̀ ni pé kéèyàn ò má ṣebi. Ọmọ wa nísìnyí tí nǹkan bá ń ṣẹlẹ̀, wọ́n pé ìwọ dúdú kí ló dé? Èèyàn mọ̀ sọ fọ́lọ́run pé nǹkan báyìí téèyàn bá ti ṣe kò sí ìdálẹ́bi tọ́lọ́run lè mú wá pé nǹkan báyìí, torí pé mẹ́wàá ń ṣẹlẹ̀ lókè èèpẹ̀. Bí ìlú ìṣe wà yìí, àmẹ́ ni ó fẹ́ ni, àmẹ́ tí ò fẹ́ ni, ṣùgbọ́n gbogbo wọn làwà èmi fẹ́ràn.
Lẹ kó pọ̀ mọ́ra wọn.
Làkó pọ̀ mọ́ra wọn. Tọ̀rọ̀ ọ̀rọ̀ Ọlọ́run gan sọ, ó lè pa àtàlìkámà náà ni ọmọ dàgbà papọ̀. Ó nígbà tó bá yọ òun ó yèpò kúrò ní àlìkámà, Ọlọ́run ló mèpò lọ mọ́ àlìkámà. Àwọn àdójúkọ ìgbéníjà tí wá tó ti wá, ó jẹ́ kí èèyàn ní láti kàn tá pé kí nǹkan kójú èèyàn ó dúdú dá pé.
Ìgbà tí ìyálóde kan sọ̀rọ̀, ó ní níjọ́ tó ń jẹ́ ìyálóde làwọn èèyàn gba wájú ilé nǹkan jámọ́. Mo ní kí ló dé? Ó ní wọ́n ti rí nǹkan gẹ́gẹ́ bí láti gbà yẹn àti gba wájú ilé nǹkan já. Wọ́n lẹ́yìn kò lè lẹ́lòmíì mọ́. Ó ń tọ̀ wá bọ́ lọ́kẹ́ lómi ó gbìnà ìyá ni. Ṣé ó ṣẹlẹ̀ síbẹ̀?
Dáadáa.
Bí àbí ibo?
Ẹlòmíì bá ń tẹlòmíì bá pàdé èèyàn lóyún kínní yóò fi kọ́kọ́ sọ̀kì. Tọ́yọ̀ bá sì ń kọjá lọ yóò máa wù fẹ̀fẹ̀fẹ̀, ṣùgbọ́n ìgbà tí wọ́n ti mọ èèyàn nípìnlẹ̀ ìpìlẹ̀, ìwọ̀nba nìyẹn ṣe lọ́dọ̀ mi mọ̀. Ṣùgbọ́n ìgbà tí mo kọ́kọ́ joyè ń ọkọ̀ọ̀kọ́ wáyé bẹ́ẹ̀, ṣùgbọ́n láftà ẹ ṣeun.
Ọkọ̀ọ̀kọ̀ wáyé gbàdá ọkọ̀ joyè.
Bẹ́ẹ̀ ni, ẹ̀rù kọ́kọ́ ń bà wọ́n, ẹ̀rù ń bà àwọn èèyàn pé hey, ìyá yìí tí wọ́n ló ti jẹ ìyálóde yìí yóò ti gba nǹkan bá wọn. Tí òun náà ti di, ó ti di ìyá àgbà.
Ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n sọ bẹ́ẹ̀.
Sọ bẹ́ẹ̀. Ìgbàgbọ́ gbogbo èèyàn pátá.
Nígbà bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ ọmọ kékeré nǹkan tó ń gbọ́ sọ̀rọ̀. Torí oyè yẹn ṣe oyè kékeré.
Kì í ṣe kékeré o, kò ṣeé fojú di.
Ọkàn yìí kàn wò pé kẹ́kàn gbà kẹ́kàn lọ́jọ́ kò.
Èmi rò pé mo tún gun mo kàn lọ ààfin kí n mọ gun machine bí mo ṣe gùn káàkiri.
Ṣe wá padà gùn?
Kò ṣeé ṣe. Kò ṣeé ṣe.
Kò ṣeé ṣe.
Kò ṣeé ṣe. Kò ṣeé ṣe. Àti ṣẹ́gun gan ojú ó tìyàn débi pé kò tiẹ̀ ṣeé ṣe.
Màmá, sáwọn èèyàn wá ń wá sọ́dọ̀ yín fún ìtúsílẹ̀?
Dáadáa. Ń wá o. Ń wá o.
Ń wá dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Ṣé àwọn kan tó júwèé yín fún mi, mi ì fẹ́ dákọ rẹ̀ lórí afẹ́fẹ́. Ẹlẹ́ẹ̀mọ́ dáadáa. Ní Mọ̀dákẹ́kẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ó ní máa sùn lọ́dọ̀ ìyálóde. Tó bá ti dé tó bá dọ́dọ̀ ìyálóde, bá ìyálóde sọ̀rọ̀. Màmá, tẹ́ bá wà wò dáadáa, Gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ́ gbé lọ́wọ́ yìí, sáà tí ìlọ́jọ́ kan rí débi pé báyẹn ṣiṣẹ́ tí ò dáa?
Ohun tí ó wà ńbẹ̀ ni pé pẹ̀lú ìbéèrè tẹ́ béèrè yẹn, tí n bá báyàn ṣiṣẹ́ tí ó bá ti dáhùn, á níbi tó ti ṣe mistake.
Lẹ́ni yẹn gẹ́gẹ́. Ẹ mọ̀mọ́, ẹ dára yín lójú tán pátápátá.
Dànù tọ́lọ́run bá ti pé, tó bá ti ní yes, tọ́lọ́run bá ti ní yes báyìí o lérí iṣẹ́ yìí, èmi náà gbà pé yes ni. Tó bá sì ti ní no ni, no ni. Torí pé wọ́n wádìí kí n tó ṣe é. Ǹjẹ́ tí n bá ṣe kinní yìí, yóò ṣiṣẹ́ àbí ò ní ṣiṣẹ́, àbí yóò bá ìṣẹ̀dá ẹ̀ mu. Tó bá ti ní kò bá ṣẹ̀dá ẹ̀ mu o, mo padà nù. Ẹ bá sì gbé aláìsàn dé, bó ni o, aláìsàn yìí, ṣé kí n dáwọ́lé, ṣé yóò gbádùn? Tó bá ní yóò gbádùn, á sì. Tó bá ti ní kò gbádùn, màá ní ẹ máa lọ. Kí ló dé? Agbára mi ò ká ni.
Ṣáà ti ríṣẹ́ kan tágbára yín ọ̀kà rí?
Ọlọ́jọ́ la rí ṣe, àárí tí kò ṣe. Tí wọ́n bá ti, tọ́lọ́run bá ti pé àsìkò èèyàn bá tó, tó bá dọ́dọ̀ mi, ó ti tó. Kò sí ní tí mo lè ṣe. Ọlọ́run ló kù.
Ọlọ́run ló kù.
Ọlọ́run ló kù.
Yorùbá Dùn.
Ta náà ń pè ní ìyálóde? Kéèyàn tó lè joyè ìyálóde, ta náà ń pè ní ìyálóde?
Àwọn àgbà ni.
Kí lẹ sọ màmá?
Àgbà ni ìyálóde.
Àgbà ni ìyálóde, bó ló ṣe bẹ̀rẹ̀?
Ọ̀nà tó gbà bẹ̀rẹ̀ pọ̀. Ẹlòmíín yóò bí bíbí tí wọ́n bá bí láti inú oyún, ó lè jalágbára. Àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ẹlòmíín lè wà kó tó jẹ ìyálóde tó jẹ́ pé á ti súnmọ́ ẹgbẹ́ ìyá tó tún jù yẹ́ ẹ̀ lọ, tó ti máa fà mọ́ra. Ìkan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ẹlòmíín wà tó jẹ́ pé tí ó jẹ́ ọmọ kékeré, Ọlọ́run á fún un ní ìmọ̀ bí ọmọ 60, 70 ọdún. Wọ́n wò pé tó sì jẹni tó níwà, tí wọ́n sì mọ̀ séèyàn gidi, tó ò sì rí wípé àléébù kan wà tó lọ títí. So àwọn nǹkan tí ó máa ń ṣẹlẹ̀.
Ìyàwó pásítọ̀ lè jẹ ìyálóde?
Tó bá mórí ẹ̀ wáyé.
Ó tó ní kéèyàn mórí wáyé.
Àkọọ́lẹ̀ ni. Iṣẹ́ ìdédéṣẹ́ á ti dé adé ẹ̀ wá látọ̀run. Kó bá jẹ́ pásítọ̀ jù bẹ́ẹ̀, kó jẹ́ ìyàwó pásítọ̀ jù bẹ́ẹ̀ lọ, tó bá ti jẹ́ pé àkọsílẹ̀ rẹ̀ tó mú wáyé ni pé orí yìí o, adé ní ń bọ̀ adé o, ipò ńlá kan ní lọ o, láti inú oyún ó di dandan. Bó jẹ́ ìyàwó pásítọ̀ jù bẹ́ẹ̀ lọ, yóò padà débẹ̀.
Ẹ̀rù ọ̀bà ìjọ tán sọ pé kẹ́ wá jẹ ìyálóde.
Ẹ̀rù kọ́kọ́ bà mí.
Kí ló bà yín lẹ́rù?
Dé pé mo sọ wípé à èmi tẹ́ni wá jẹ ìyálóde yìí, ẹbí á ní àdàpè àjẹ́ ni à ń pè ní ìyálóde, ìyìn sì ní kíní yìí, kí ni n ó fi ṣe? Mo tún sọ jáde ní ọ̀dọ̀ ọba.
Lọ́dọ̀ kábíyèsí.
Wọ́n wá ní ọ̀ wípé ńgbọ̀ bá dé ọ̀dọ̀ wa, ìgbọ́ náà ń tá a fi ìgbọ́ náà wàá gba àjẹ́. Ńgbọ̀ wá dìgbà tí mo dọ́dọ̀ wọn tí ajoyè tán, mo rí pé àáfàá náà ń ṣàdúrà ní jímọ̀jímọ̀. Mo wá dijọ́ kan wá, kábíyèsí ṣé bẹ́ẹ̀ ní báyìí, à á ní irú ẹ̀ náà nu pé ìwà rẹ, ìwà èèyàn ni ó pè èèyàn lájẹ̀ẹ́, ìwà èèyàn náà ni ó sọ pé báyìí ni.
Ọmọ àlè ní fọwọ́ òsì júwe ilé bàbá rẹ̀. Ìṣẹ̀ṣe làgbà lọ́dọ̀ tèmi, lọ́dọ̀ tiẹ̀ ń kọ́.
Jọ́ tẹ wá jẹ́ ìyálóde, bó ló ṣe ṣẹlẹ̀? Jọ́ tẹ jẹ́ gangan?
Ah, ọjọ́ ńlá ni o. Ọjọ́ ńlá ni. Èèyàn gbọ́dọ̀ sọ pé ẹnìkan ṣoṣo ní í joyè.
Tẹ bá wò dáadáa, ẹ jẹ́ kí n kúkú máa pè ní ọba obìnrin, torí orúkọ tá a lè pe ìyálóde náà nù, olórí àwọn obìnrin.
Bí wọ́n ṣe pè náà nù.
Ṣé mo parọ́ mọ̀mọ́?
Ẹ parọ́.
Tẹ bá wà wò dáadáa, ṣé nǹkan ò padà ṣẹlẹ̀?
Tó dá ṣẹlẹ̀.
Bíi kíni nǹkan tó ṣẹlẹ̀? Kọ́ ni o.
Téèyàn bá kọ́kọ́ jẹ oyè, ọ̀rọ̀ rẹ̀ ó dàbí Yóò kọ́kọ́ mú ìbẹ̀rù wàhálà yóò ṣáájú. Kódà ọ̀tẹ̀ gan ó tún ṣá, ọ̀tẹ̀ náà tún wà ńbẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, Ọlọ́run sì wí pé tó gbọ́ jẹ́ pé àkọọ́lẹ̀ Ọlọ́run ni ó mú mi là kọjá. Ìbẹ̀rù wa ń kúrò, kò sí wàhálà mọ́, kò sí dààmú, ṣùgbọ́n ó dàbẹ̀ pé títa ríro làkọlà.
La gbọ́dọ̀ kọlà.
Kọlà gbàngbò bá jiná tán.
Níjọ́ tẹ wá jẹ ìyálóde, sáà wàá kí yín?
Ah!
Sáà wàá kí yín?
Wọ́n kí mi lọ́tùn lósì.
Àwọn
Ah! Wọ́n sá kí mi.
Wọ́n kí lọ́tùn lósì.
Wọ́n kí mi lọ́tùn lósì tó mú bẹ̀rù wá, ṣùgbọ́n lẹ́yìn rẹ̀.
Ìjọ́ tó kọ́kọ́ mú bẹ̀rù wá yẹn, báwo ló ṣe ṣẹlẹ̀?
Nígbà tí mò ń rí tí n ò rí rí.
Bíi kíni?
Èdè Yorùbá látọ́nà ìgbéga ọmọ káàárọ̀ oòjíire. Yorùbá Dùn Online TV.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ̀mọ́ àkọ́kọ́ mo kọ́kọ́ kí yín, mo kí bàbá Olúọdẹ, ẹ mọ̀mọ́ ṣe o bàbá Olúọdẹ, torí ẹ wà lára àwọn èèyàn tó fún mi lórí ọ̀fẹ́ láti dọ́dọ̀ mọ̀mọ́. Mo kí ọmọdé ilẹ̀ yìí, mo kí àgbàlagbà ilẹ̀ yìí, obìnrin ilẹ̀ yìí, mo kí yín o. Èmi ò ní pọ̀ obìnrin látẹ̀yìntọ̀, akíkanjú màá pọ̀ obìnrin, torí gbogbo obìnrin lọ́ba, ọba obìnrin ni. Mo kí gbogbo wọn o níbikíbi tẹ́ ẹ bá wà, àti tí ń mí àti tí ò mí nílùú tí mo wà yìí, mo kí gbogbo yín o. Bàbá, tẹ́ ẹ bá wò dáadáa, kí làwọn nǹkan tẹ́ kọ́kọ́ rí, tẹ́ àwọn nǹkan tó jẹ́ bí nǹkan kàyéfì tí ń ṣẹlẹ̀ sí nígbà tẹ́ jẹ ìyálóde tán?
Ara àwọn kàyéfì kan ni mo kọ́kọ́ ẹ kọ́kọ́ béèrè tí mo dá yẹn. Ó jẹ́ pé àwọn ẹni tí ọmọdé bá débi ẹ̀rù, ẹ̀rù ó bà á. Débi pé bàbá olórí ni àwọn gan ọmọ wa kí màá ní ìwọ ni wọ́n wá kí, kì í ṣe
Ok, bàbá Olúọdẹ gan sọ pé ọmọ wa kí àwọn.
Mọ̀ màá lẹ́yìn ni wọ́n wá kí.
Ẹ̀yin lẹ́ sọ bẹ́ẹ̀.
Wọ́n wàá jí mi pé kí n wò, màá ní èmi ò wò, ẹ má jí mi. Ṣùgbọ́n kò sí nǹkan kan tí wọ́n fi ṣe mí o. Wọn ò ní kí n mú nǹkan wá o, wọn ò sì pé dandan kí n wá o. Ṣùgbọ́n mo sáré wípé bí ìgbà téèyàn ń súgbé èèyàn, bóyá ṣé tí bàbá mi, bàbá bàbá tàbí ìyá ìyá ṣẹlẹ̀ ni o, bóyá ló mú yẹn wá o, ìyẹn yé Ọlọ́run, torí kò yé èmi, Ọlọ́run nìkan ló yé.
Ọmọ, ṣé kí n pè lólóògùn àbí kí n sọ pé Ọlọ́run lólóògùn?
Ọlọ́run ló lóògùn o.
Kí n pè níyà àṣẹ̀ṣe àbí kí n sọ pé Ọlọ́run ìṣẹ̀ṣe?
Ọlọ́run ní ìṣẹ̀ṣe, ṣùgbọ́n àwa náà ló dà bẹ́ẹ̀.
Ẹ bá wò ó, ẹ bá ń pè yẹn ní ìyálóde.
Bẹ́ẹ̀ni, àdàpé ajẹ́ ni.
Ẹ kíyèsí tó tó ìyá mi ọ̀pá ọ̀làkẹ́ alágogo dẹ, ẹ jẹ́ mọ́ mọ́ ṣe o, níbi gbogbo tí mo bá wà, ẹ jẹ́ mọ́ mọ́ ṣe o. Ẹ bá wò dáadáa, àdàpè.
Ní wọ́n máa ń pè ọba ní ọba àmọ́ ní gbogbo ìyálóde pátá bó ṣe rí nù.
Èèyàn lè joyè ìyálóde kọ́ mọ́.
Ká mọ̀ pé bẹ́ẹ̀, ìbá àmọ́ ní, ìbá ní, ìbá àmọ́ ní, ó di dandan.
Àwọn kan wà tó yẹ pé aláfẹnujẹ́ wà. Ìyálóde aláfẹnujẹ́ wà.
Àfẹnujẹ́ wà, àfẹnujẹ́ wà, kì í ṣe gbogbo ẹ̀ náà ni.
Àwọn aláfẹnujẹ́ wà, irú èwo lẹ́yìn?
Gbogbo ẹ̀ náà ni àfẹnujẹ́ yìí náà ni.
Lẹ́yìn náà.
Àfẹnujẹ́ ni.
Màmá, ẹ sọ̀rọ̀ kúlẹ̀kúlẹ̀, mo fẹ́ gbọ́.
Àfẹnujẹ́ ni. Àfẹnujẹ́ ni. Àfẹnujẹ́ ni, torí pé ntọ́wọ́ Ọlọ́run ló ṣe nípa tìṣẹ̀ṣe yìí, kò sí Ọlọ́run máa fi tú yàn lẹ̀. Ọlọ́run fi tú yàn lẹ̀ nípasẹ̀ mi ni o. So kò sì sí ẹni tó lè máa ṣiṣẹ́ yìí àti ìṣẹ̀ṣe o àti ìyálóde o, ó di dandan ntí ọmọ jẹ́ náà nù.
Kọ́kọ́ máa fi àsìkò yìí máa kí ìyálóde omi fọ́n fún yín, torí tá bá ti pè yẹn ní ìyálóde, ìyálóde, ìyálóde náà ni.
Bẹ́ẹ̀ni.
Ìyálóde omi fọ́n kí wọn.
Èmi náà kí wọn.
Obìnrin bí ọkùnrin.
Èmi náà kí wọn.
Kọ̀ǹfàmù gẹ́gẹ́ bíi pé obìnrin bí ọkùnrin lẹ́yìn náà, kí làwọn àlà kọjá tẹ̀sí lè kọjá nídìí iṣẹ́ ẹ̀sẹ̀ sí?
Ó pọ̀.
Àwọn ìlàkọjá pọ̀, ṣùgbọ́n ó lè jẹ́ ipasẹ̀ rẹ̀ ni, ó lè má jẹ́ ipasẹ̀ rẹ̀ ni. Torí pé kí n tó wá gbà pé ìní sáǹdì kínní yìí o, láàrin 3 years and a half years, ọmọ mẹ́rin ló lọ.
Ọmọ mẹ́rin ṣe kí ni?
Bó ṣe rí nu.
Ẹ̀ẹ́dẹ̀ kẹ́ tó jóyè, kò sí nǹkan kan tó sàn án mọ́.
Kí n tó joyè ni, kí n tó joyè ni nǹkan yìí ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n nǹkan tí èmi wò gẹ́gẹ́ pé Ọlọ́run fún mi ní ẹ̀bùn wòlíì, ó sì tún fi ìṣẹ̀ṣe tì í. Èmi wá wò pé ìṣẹ̀ṣe mo gbogbo ẹ̀ náà, wòlíì náà dá ìṣẹ̀ṣe dúró, ìṣẹ̀ṣe náà dá wòlíì dúró. Ebi kásá ti ká gbàdúrà kó gbà, ká sì tó orí ń fọ́ mi kán dé, ká sì ká tá a bá ní á fún wọn. Èmi ti gbà pé yes, kò sí kan tó jẹ kan lọ. Ṣùgbọ́n mo wá fẹ́ gbé ti kírísítẹ́nì yẹn, ó fẹ́ ga ju ti ìṣẹ̀ṣe lọ mọ́ mi lọ́wọ́, débi pé àwọn nǹkan tí wọ́n bí mọ́ mi, mo gbé mo lọ jù sódò. Ìgbàǹgbà tí mo jù sódò tán, ìgbà tí n ó délé, mo padà bà ní.
Ẹ tó padà bá lọ ní.
Bẹ́ẹ̀ ni. Wọ́n bá ní ẹnìkan béèrè mi pé kìíní mo ti wá pé èmi mo láìkè èsúrú, bóyá bàbá tí mo fún mi lésùúrú nínú oṣù kẹwàá kẹwàá ń ló gbé sùúrù wà. Gbàǹdé di àpò tí mo gbé, tí mo di gbogbo ẹ̀ mọ́ra wọn, omi bẹ́ńtì òsì ọwọ́ ara mi, mo sì fi jù sódò ṣàṣà.
Nínú ṣàṣàlẹ̀ tó lọ jù sí.
Ibẹ̀ mo lọ jù sí.
Odò ńlá yẹn.
Odò ńlá ó sì kún ẹ̀ pé odò ńlá ńlá sùn kẹsàn sí kẹwàá ni. Mo sì bá ń lé kódò omi kankan ò sí láre.
Ọba tó bá nǹkan yín.
N bá tún bá nǹkan mi lé.
Yọba yá ilẹ̀.
Tó bá yà lẹ́nu, ọjọ́ mi lójú, ó surprise mi. Ìṣẹ̀ṣe ò ṣe é fọwọ́rọ́ sẹ́yìn.
Ọmọ wọn ní ọdẹ tí yóò bá wà láyé yóò lo oògùn rẹ̀ tí ò ní lo oògùn ọ̀tá.
Bẹ́ẹ̀ ni.
Wọn ní tó bá kú rẹ̀.
Kò ní sùn.
Sáwọn èèyàn ti tọ́ yín.
Ẹni ṣé Pé táwọn èèyàn ti
Nínú ìṣẹ̀ṣe. Ṣé ti tọ́ yín rí?
Wọ́n ń tọ́ mi, ṣùgbọ́n mi ò ní nǹkan kan tí mo fẹ́ ṣe fún ẹ ju Ọlọ́run lọ. Ọlọ́run ni. Béèyàn bá ṣe dáa, ẹ̀rín náà ni. Bó ṣe dáa náà, ẹ̀rín náà ni. Torí pé Ọlọ́run ò gba, kò gba ẹ̀san kankan. Pé bẹ́ẹ̀ náà, èmi náà ń jí mò ń ṣẹ̀. Torí pé kò, ó ń dáríjì mí, kò jẹ́ kí ìyẹn ó jọ mí lójú. Tó bá sì yá, ẹlòmíì lè ronú pìwàdà kó wá bá mi pé mọ́mì mo ṣẹ̀yìn o. Ó ṣẹ̀ mí, mo ṣẹ̀yìn, ó yẹ bínú. Màlẹ́ ẹ̀ṣẹ̀ mí, ó ṣẹ̀ mí. Ọlọ́run nìkan ni a lè ṣẹ̀ tí ò ní dáríjà, ṣùgbọ́n kí làwa èèyàn tó dá jẹ́.
Yorùbá Dùn.
Tá a fi máa gbẹ̀san. Èèyàn máa ń ṣẹ̀yàn tó pọ̀, ṣùgbọ́n kò sí pé lágbájá dà mí lóògùn nù, ń fọ́ lẹ́yìn, kò sí. Àbíamọ tó bá bímọ, tó náà bímọ, tó bọ́kùnrin tó bóbìnrin, tó mọ̀ pé ọmọ náà ó máa ṣẹ̀ àwọn èèyàn, yóò ṣẹ̀ arúgbó, yóò ṣàgbà, yóò ṣẹ̀ gbogbo ẹ̀, tó mọ̀ pé kó lè máa rí ìdáríjìn, òbí rẹ̀ ńlá ti rà á lẹ̀ fún un. Ìyẹn ni.
Kò sí gbogbo ilé ìyálóde tí mo bá dé, màá bó ló ń lò mẹ́. Bá dúdú, ọba funfun, kí làpẹẹrẹ méjèèjì túmọ̀ sí?
Àwa ń sìn ni o. Àwọn ń sìn ni. Tọ́ bá wí ní olóńgbò ìyá àgbà, àmì ọmọ bóyá ó lè jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n èmi rà mú sìn jù bẹ́ẹ̀ lọ. Pé dúdú èèyàn pé èèyàn sì máa ń, téèyàn bá fẹ́ ṣe nǹkan míì, èèyàn máa lò. Ó lè jẹ́ bẹ́ẹ̀. Àmọ́ èmi ń sìn.
Màmá, irú àwọn èèyàn wo ni Ọlọ́run ti pàṣẹ yín ti túlẹ̀ nígbà yẹn?
N lè kà tán.
Torí alágbára kan lọ́rọ̀ mi wá bí.
N lè kà tán. N tiẹ̀ lè kà, n tiẹ̀ lè kà.
Irú àpẹẹrẹ bí irú àwọn nǹkan.
Bíi kéèyàn ya wèrè.
Ẹ ń tọ́jú wèrè.
Èmi yìí dé wèrè o, ṣùgbọ́n tó bá débí tí n bá fún un ní nǹkan, tó bá sì wà níbì kan tó wọ́n dá ibi ọ wà rèé o, ẹ wá gba nǹkan báyìí, ẹ sì fi ilẹ̀ yọ ọmọ bọ̀ fún rẹ̀. Tí mo tú, Ọlọ́run gbàkóso. Béèyàn bá lóyún tí wọ́n dé, Ọlọ́run gbàkóso. Aláìsàn, Ọlọ́run gbàkóso. Olóyún, Ọlọ́run gbà, operation ni o, Ọlọ́run gbàkóso. Àyàfi tó bá jẹ́ pé bíbọ̀ tí ń bọ̀ láti ọ̀run, ojú ọkùnrin ló mú wá, nǹkan lè ṣiṣẹ́ abẹ fún un. Ṣùgbọ́n tí ó bá ti sí yẹn, Ọlọ́run gbàkóso.
Èèyàn tí wọ́n ní là kọjá tí sì ò lọ déédéé nǹkan.
Tá a bá ti ṣe, Ọlọ́run fàṣẹ sí i. Iṣẹ́ ò bá lọ déédéé, Ọlọ́run fàṣẹ sí i. Ó fẹ́ lọ ìlú èbó, Ọlọ́run fàṣẹ sí i. Kọ́nà rẹ̀ ọ̀là, Ọlọ́run fàṣẹ sí. Iṣẹ́ bọ́ lọ́wọ́ rẹ, Ọlọ́run fàṣẹ sí. Tó lè nìkan la lè ṣe.
Ó ti tọ́dún mélòó tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ṣíṣe?
Ah.
Bákan ẹ̀fà kọ́rọ̀ ó lè yá. Ó ti tọ́dún mélòó tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ṣíṣe?
76, 1976. Bẹ́ẹ̀ni.
Bóòlù ṣe bẹ̀rẹ̀?
Bíi kí n wà nínú bá ní à kíní tí mò ń pa ìmọ̀ òde gbèdé bó wà lélẹ́yìí bó láti ṣe kíní wọ́n sì máa sọ fún mi pé ó ṣe lọ já yìí kó já yìí kó ṣe báyìí. Tí n bá sì ti lọ, tí n bá ti ṣe, yóò sì rí bẹ́ẹ̀. Ẹ̀yìn tó bá ṣe míì lójú oorun, wọ́n lè pé à tó bá ti mélèé mélèé bí ó ṣe rí rèé, ń sì lọ. Ń sì bílẹ̀ báyìí ti mọ́ náà ni wọ́n sì wá nǹkan, yóò sì rí bẹ́ẹ̀. Bí mo ṣe bẹ̀rẹ̀ náà nù.
Bẹ́ẹ̀ sì bẹ̀rẹ̀ ṣe sínú.
Jù báyìí lọ. Mo ṣe wá bẹ̀rẹ̀ nù, ó di pé mo wá mọ àwọn èèyàn. Bàbá wa Síjúadé tó gbéṣẹ̀ ni mo kọ́kọ́ mọ̀ nílé Ifẹ̀.
Ẹ tún mọ.
Ọmọ àlè ní fọwọ́ òsì júwe lé bàbá rẹ̀. Ìṣẹ̀ṣe làgbà lọ́dọ̀ tèmi, lọ́dọ̀ tiẹ̀ ń kọ́.
Kábíyèsí ọba ìlú yìí ó ní kẹ́ wá jẹ oyè ìyálóde. Tẹ́ bá wò dáadáa, ó ṣe wá jẹ́ pé ìyálóde náà fi lọ yìí. Oyè ńlá lóye ìyálóde.
Wọ́n wò pé Ọlọ́run bẹ́ẹ̀ lọ́run ti kọ́ látọ̀run.
Ṣé ẹ̀yin náà ti ń ṣe bí ìyálóde tẹ́lẹ̀tẹ́lẹ̀ tàṣí ń rí yín?
Kò yé mi, ṣùgbọ́n ẹni tó sọ ni wípé nígbà tí mò ń joyè tí mo rí nínú késẹ́ẹ̀tì tí a ṣe nígbà oyè yẹn, àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ ńbẹ̀ ni pé látìgbà táwọn ti mọ̀ mí, àwọn ń wo ìṣe àti ìwà mi débi pé àwọn tó ń kẹ́kọ̀ọ́ kan lára mi wípé kì í ṣe towó, kì í ṣe towó, mo ní ìlówó, mo ní nǹkan kan, ṣùgbọ́n wò pé àkọsílẹ̀ àti ìwà tí wọ́n náà rí ó jẹ́ ohun tí wọ́n sọ tèmi náà gbọ́. Wọ́n mọ̀ pé kò sí nígbà tí oyè kù bí ọdún 6, bàbá Aláàfin Ọ̀yọ́ tó gbéṣẹ̀
Lámídì.
Lámídì, ìyá tó bí ìyá mi àtòun ìyá kan bàbá kan ló bí wọn. Ìyá ìyá mi wà lọ́kọ lẹ́dùn àbànú. Tí n bá ti wá, mo wá débẹ̀ ńjọ́ kan ń dáfá, wọ́n ń dáfá lọ́wọ́ ní bá ń bá wọlé, ń bá fún wọn ní ìwé tí màmá mi ní kí n fún wọn. Màmá bá gbà á. Wọ́n ní ọmọ Oyèbímpé ni mo ní hàn. N bá jókòó. Ní wọ́n bá ní ìwọ náà fowó lẹ̀ kó dáfà. Ní wọ́n bá sì bá fowó lẹ̀, ní wọ́n bá dáfá. Ní wọ́n dáfá gbó, wọ́n bá sáré ǹde. Nígbà wọn ò mọ fádà, mi mọ bó ṣe jẹ́. Ní wọ́n bá ní adé rèé lórí rẹ yìí. Mo ní mo ti fẹ́ joyè church náà, mo ní ó kù 15 days báyìí. Ó ní kì í sóhun. Mo ní lẹ́yìn yẹn kò sí kankan mọ́. Mo gbọ́ ńbẹ̀ yẹn. Lọ́nà míì náà, wọ́n wá fún mi ní ìwé pé ń jẹ́ ìyálóde. Wọ́n pè ìlú kan lólógobì, wọ́n wá fún mi ní ìwé pé ń jẹ́ ìyálóde. Mo ní ǹjẹ́ ìyálóde, mo ní wọ́n ní àdàpè àjẹ́ ìyálóde. N ò sì ní kí ni n ó yanjú ẹ̀. Àwọn ọmọ mi rèé, ntọ́lọ́run ti mú sọ́dọ̀ ló pọ̀ jù. Kò sí tí mo fẹ́ fi kí. Tí n bá ní mo jẹ ìyálóde, kí ni n ó yanjú ẹ̀? Wọ́n bá ń fi mẹ́rin. So kó tó wá di pé tìlú yìí náà yọjú. Ó sì jẹ́ nu.
Mọ́mọ́, nígbà tẹ́ ẹ fẹ́ jẹ ìyálóde, ẹ wà neutral ni, ẹ dá wà báyìí ni, ẹ sì ní ẹgbẹ́ kankan.
Lágbára Ọlọ́run.
Ṣùgbọ́n ní ìsìn nǹkan.
Ah. Mo sọ kinní kan fún yín lẹ́ẹ̀kan. Mo ní àtẹni tó ní àtẹni tí ò ní, gbogbo wa pátá
Ìyálóde.
Ní ìyálóde. Ní ìyálóde lọ́tùn, ó ní ìyálóde lósì, ó ní ìyálóde níwájú àtẹ̀yìn. Gbogbo wa ní ìyálóde.
Ẹni pé ẹ bá fẹ́ jẹ ìyálóde, ó gbọ́dọ̀ jẹ́ akíkanjú obìnrin.
Bẹ́ẹ̀ ni o, tí igi rẹ̀ gan-an tí gbòǹgbò rẹ̀ ò bá
Kò ní lè jẹ́.
Ọlọ́run ṣàánú wa.
Kí ni iṣẹ́ ìyálóde nínú ìlú?
Iṣẹ́ ìyálóde pọ̀.
Kí lákọ̀ọ́kọ́, kí lẹ́lẹ́kejì, kí lẹ́lẹ́kẹta?
Àkọ́kọ́, ìyálóde ó wà nù kí ó máa ṣe àtúnṣe. Lọ́tà ṣàṣàtúnṣe ilé tí bá ń jò, ibi wàhálà bá ti fẹ́ dé, Ibi tí wọ́n bá rí i pé ó fẹ́ wọ́ gbogbo ẹ̀ lórí ó tiẹ̀ pọ̀, ń gbọ́dọ̀ ṣàtúnṣe, ìlú gan ò gbọ́dọ̀ bàjẹ́ torí ìyálóde ló ní ìyálọ́jà.
Ìyálóde ló ní ìyálọ́jà.
Ìyálóde ló ní ìyálọ́jà o.
Bíi ti bó o, kílẹ̀ rí tẹ̀ sọ bẹ́ẹ̀?
Bó ṣe rí nu.
Ìyálóde ló tún ní ìyálọ́jà.
Bẹ́ẹ̀ ni.
Bíi ti bó o?
Ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà.
Wọ́n máa ní nǹkan kan tẹ́ ẹ̀ rí tẹ̀ fi sọ bẹ́ẹ̀.
Ìyálọ́jà kò lè pàṣẹ fún ìyálóde. Ìyálóde ni ó pàṣẹ fún ìyálọ́jà. Tí ìyálọ́jà bá ní èyí báyìí bó ṣe yẹ kó rí rèé, tí ìyálóde bá dé pé kò yẹ kó rí báyìí, bí kẹ́ ẹ ṣe rìn rèé, ìyálọ́jà ò gbọ́dọ̀
Gbọ́dọ̀ jẹ́ ohun ìyálóde wò.
Kò gbọ́dọ̀ yẹ̀ wò.
Tó bá yẹ̀ wò nǹkan. A jẹ́ wípé tẹ́ bá wò dáadáa.
Tó bá ti yẹ̀ wò, ó ti yọba wo.
Yọba wò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ìyálóde súnmọ́, ó sún gbọ̀ngbọ̀ngbọ̀n mọ́ ọba.
Ìyálóde ló lọ́ba, ọba ló ní ìyálóde.
Ọba ló ní ìyálóde.
Tí gbogbo òjòyè bá sọ̀rọ̀ sọ̀rọ̀ fọ́ba tí ọba gbọ́, tí ìyálóde bá tó bá ti pè ọba pé bó ṣe yẹ kó rí rèé, ọba ó tẹ̀lé.
Tí ọba wa gbọ́ ńkọ́? Tí ọba wa gbọ́ ńkọ́? Ẹ mọ̀ pé àwọn ọba mi wá sí ọ̀là gidi.
Wọ́n máa ń lágídí, ṣùgbọ́n tó bá yá náà, àgò náà ni ó padà tún.
Ló gbọ́dọ̀ dádì ẹgbẹ́ yìí.
Bó ṣe rí nu, wọn ò gbọ́dọ̀ kọ ara wọn. Tó bá kọ̀ ní gbangba, kò gbọ́dọ̀ kọ̀ ní kọ̀rọ̀.
Igi pọ̀ nígbó kí wọ́n tó fi làpálàpá jẹ ìyálóde. Ìyálóde akíkanjú ọba obìnrin ni.
Kábíyèsí súnmọ́ yín, ẹ̀yin náà súnmọ́ kábíyèsí.
Bó ṣe jẹ́.
Tí kábíyèsí bá pè yín láàrin ìṣẹ́jú kan pé yọjú sí mi, ẹ̀ ń lọ́nu.
Ah, n tó bẹ́ẹ̀ kí n dúró.
Lágbára lórí ìyálóde. Mo ń gbádùn yín lọ. Ẹ ní ẹ̀yin lẹ gbọ́dọ̀ máa ṣàkóso ìlú. Kí tó ní iṣẹ́ ìyálóde?
Iṣẹ́ ìyálóde náà pọ̀. Bá a ṣe ń ṣàkóso ìlú náà látún máa ṣàkóso lọ́tùn lósì. Ìlú ò gbọ́dọ̀ mẹ́ẹ̀. Wọ́n bá wí nísìnyí, wọ́n á ní àwọn ìyálóde, àwọn àjẹ́ ní à, àwọn kinní kan ní à, àwọn kinní kan ní à. Ọba ó mọ̀ bí ó ṣe gbé. Tó bá ti gbé, yóò mọ̀ bí ó ṣe gbé kalẹ̀ fún ìyálóde.
Yóò mọ̀ bí ó ṣe gbé kalẹ̀ fún.
Tó ṣe rí nu.
Ó jẹ́ pé àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ wípé ẹ̀yin àtọba lẹ́jọ́ ní. Àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé ọba àtẹ̀yin lẹ́jọ́ ní.
Bẹ́ẹ̀ ni.
Tí ò ní sáwọn olóyè kankan ń bẹ̀.
Bó ṣe rí nu.
Mọ̀mọ́, tẹ́ bá wò bí odidi ìlú yìí ṣe tóbi tó. A fẹ́ràn yín.
Tá a bá dá sí mẹ́ta, á rí ìdá méjì tó fẹ́ràn torí pé èèyàn ò lè dá tán.
Torí gbogbo ìgbà tí mo ṣe ń bọ̀ nílé ìyálóde nìyí.
Á rí ẹni tó fẹ́ràn, á rí ẹni tí ò fẹ́ràn yẹn, ṣùgbọ́n ìyá àti tó bá ti jẹ́ ìyálóde àti ọ̀tá o, àtọ̀rẹ́ o, gbogbo wọn ni àwa la ní án.
Gbogbo wọn mọ́ra.
Akọ̀wé àlọ́tà ń bẹ̀.
Màmá, kí ló lè bà yín lẹ́rù?
ọ̀rẹ́ gbogbo wọn.
Torí ẹ ti rí nǹkan tó pọ̀.
Ikú ni lẹ́yìn ṣé tó lè bà mí lẹ́rù?
Kí ló lè bà yín lẹ́rù yàtọ̀ sí kú? Débi pé ẹ mìírí báyìí, ẹ mìírí báyìí, ẹ mìírí báyìí, omi ọjà bọ́ lójú yín. Yàtọ̀ sí kú, kí ló tún lè bà yín lẹ́rù?
Ojú tó ti rókun tọrọ sà.
Ojú tó ti rókun. Irú àwọn ẹ̀kọ́ wo lórí?
Ó pọ̀ lóríṣiríṣi.
Kí làpẹẹrẹ kan? Kí lọ̀sà tó rí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ọ̀rọ̀ tá à ń sọ yìí kì í ṣe pà ń tàṣírí o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wà débi wípé wọn à ní gbàgbọ́ pé nǹkan kan wà.
Mẹ́wàá wà o.
Lórí òkè ìpẹ́.
Lórí òkè ìpẹ́. Gbogbo ẹ̀ ni tó kó gbogbo ẹ̀ pọ̀. Tó kó pọ̀ ni pé kéèyàn ò má ṣebi. Ọmọ wa nísìnyí tí nǹkan bá ń ṣẹlẹ̀, wọ́n pé ìwọ dúdú kí ló dé? Èèyàn ọmọ sọ fọ́lọ́run pé nǹkan báyìí téèyàn bá ti ṣe kò sí ìdálẹ́bi tọ́lọ́run lè mú wá pé nǹkan báyìí torí pé mẹ́wàá ń ṣẹlẹ̀ lókè pẹ̀. Bí ìlú ìṣe wà yìí, àmẹ́ ni ó fẹ́ ni, àmẹ́ tí ò fẹ́ ni, ṣùgbọ́n gbogbo wọn làwà èmi fẹ́ràn.
Lẹ kó pọ̀ mọ́ra wọn.
Làkó pọ̀ mọ́ra wọn. Tọ̀rọ̀ ọ̀rọ̀ Ọlọ́run gan sọ, ó lépo àtàlìkámà náà ni ọmọ dàgbà papọ̀. Ó nígbà tó bá yọ òun ó yèpò kúrò ní àlìkámà, Ọlọ́run ló mèpò lọ mọ́ àlìkámà.
Àwọn àdójúkọ ìgbéníjà tí wá tó ti wá, ó jẹ́ kí èèyàn láì kàn tá pé kí nǹkan kójú èèyàn ó dúdú dá pé.
Ìgbà tí ìyálóde kan sọ̀rọ̀, ó ní níjọ́ tó ń jẹ́ ìyálóde làwọn èèyàn gbá wájú ilé nǹkan já mọ́. Mo ní kí ló dé? Ó ní wọ́n ti rí gẹ́gẹ́ bí láti gbà yẹn àti gbà wájú ilé nǹkan já. Wọ́n lẹ́yìn kò lè lẹ́lòmíì mọ́. Onítọ̀ wà bọ́ lọ́kẹ́ lómi ó bùnà ìyá ni. Ṣé ó ṣẹlẹ̀ síbẹ̀?
Dáadáa.
Bí ìyá bí ibo.
Ẹlòmíì bá ń tẹ́lòmíì bá pàdé èèyàn lóyún kínní yóò fi kọ́kọ́ sọ̀kì. Tẹ́lẹ̀ bá sì ń kọjá lọ yóò máa wù fẹ̀fẹ̀fẹ̀, ṣùgbọ́n ìgbà tí wọ́n ti mọ èèyàn nípìnlẹ̀ ìpìlẹ̀, ìwọ̀nba nìyẹn ṣe lọ́dọ̀ mi mọ̀. Ṣùgbọ́n ìgbà tí mo kọ́kọ́ joyè ń, ó kọ́kọ́ wáyé bẹ́ẹ̀, ṣùgbọ́n láfítà ẹ ṣeun.
Ọkọ̀ọ̀kọ̀ wáyé gbàdá ọkọ̀ joyè.
Bẹ́ẹ̀ ni, ẹ̀rù kọ́kọ́ ń bà wọ́n, ẹ̀rù ń bà àwọn èèyàn pé hey, ìyá yìí tí wọ́n ló ti jẹ ìyálóde yìí yóò ti gba nǹkan bá wọn. Tí òun náà ti di, ó ti di ìyá àgbà.
Ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n sọ bẹ́ẹ̀.
Sọ bẹ́ẹ̀. Ìgbàgbọ́ gbogbo èèyàn pátá.
Nígbà bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ ọmọ kékeré nǹkan tó ń gbọ́ sọ̀rọ̀. Torí oyè yẹn ṣòye kékeré.
Kì í ṣe kékeré o, kò ṣeé fojú di.
Ọkàn yìí kàn wò pé kẹ́kàn gbà kẹ́kàn lọ́jọ́ kò.
Èmi rò pé mo tún gun mo kàn lọ ààfin kí n máa gun machine bí mo ṣe gùn káàkiri.
Ṣé wàá padà gùn?
Kò ṣeé ṣe. Kò ṣeé ṣe.
Kò ṣeé ṣe.
Kò ṣeé ṣe. Kò ṣeé ṣe. Àti ṣẹ́gun gan ojú ó tìyàn débi pé kò tiẹ̀ ṣeé ṣe.
Màmá, sáwọn èèyàn wá ń wá sọ́dọ̀ yìí fún ìtúsílẹ̀?
Dáadáa. Ń wá o. Ń wá o.
Ń wá dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Ṣé àwọn kan tó júwèé yín fún mi, mi ì fẹ́ dákọ rẹ̀ lórí afẹ́fẹ́. Ẹlẹ́ẹ̀mọ́ dáadáa. Ní Mọ̀dákẹ́kẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ó ní máa sùn lọ́dọ̀ ìyálóde. Tó bá ti dé ìyálóde, tó bá dọ́dọ̀ ìyálóde, bá ìyálóde sọ̀rọ̀. Ọmọ tẹ bá wà wò dáadáa gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ gbé lọ́wọ́ yìí. Sáà tí ìlọ́jọ́ kan rí débi pé báyẹn ṣiṣẹ́ tí ọ̀dà o.
Ohun tí ó wà ńbẹ̀ ni pé pẹ̀lú ìbéèrè tẹ béèrè yẹn, tí n bá báyàn ṣiṣẹ́ tí ó bá ti dáhùn, á níbi tó ti ṣe mistake.
Lẹ́ẹ̀ni yẹn gẹ́gẹ́. Ẹ mọ̀mọ́, ẹ dára yín lójú tán pátápátá.
Dànù tọ́lọ́run bá ti pé, tó bá ti ní yes, tọ́lọ́run bá ti ní yes báyìí o lérí iṣẹ́ yìí, èmi náà gbà pé yes ni. Tó bá sì ti ní no ni, no ni. Torí pé wọ́n wádìí kí n tó ṣe. Ǹjẹ́ tí n bá ṣe kinní yìí, yóò ṣiṣẹ́ àbí ò ní ṣiṣẹ́ àbí yóò bá ìṣẹ̀dá ẹ̀ mu. Tó bá ti ní kò bá ṣẹ̀dá ẹ̀ mu o, mo padà nù. Ẹ bá sì gbé aláìsàn dé, bó ni o, aláìsàn yìí, ṣé kí n dáwọ́lé, ṣé yóò gbádùn? Tó bá ní yóò gbádùn, á sì. Tó bá ti ní kò gbádùn, màá ní ẹ máa lọ. Kí ló dé? Agbára mi ò ká ni.
Ṣáà ti ríṣẹ́ kan tágbára yín ọ̀kà rí?
Ọlọ́jọ́ la rí ṣe, àárí tí kò ṣe. Tí wọ́n bá ti, tọ́lọ́run bá ti pé àsìkò èèyàn bá tó, tó bá dọ́dọ̀ mi, ó ti tó. Kò sí ohun tí mo lè ṣe. Ọlọ́run ló kù.
Ọlọ́run ló kù.
Ọlọ́run ló kù.
Téèyàn bá dọ́dọ̀ yín ní ìsìn báyìí, tẹ́ bá wọnú ilé, ẹ lè mọrú èèyàn téèyàn jẹ́ níbi tẹ́ bá ṣẹ́ dé.
Ọlọ́run ló lè sọ ọ́, torí pé àwẹ̀jú tọ́lọ́run bá mọ̀mọ́ fàfẹ́ fi hàn yàn, ó lè fi hàn yàn. Tó bá fi hàn yàn, á sọ pé ìwọ lágbájá ẹni ṣe báyìí. Téèyàn bá jókòó, tọ́lọ́run bá fẹ́ fi hàn yàn pé ntọ́ wà lára tọ́lọ́run ó bá fi hàn ni o, agbára kọ́.
Màmá, kẹ́ tó di wípé ẹ̀yin gan dúró báyìí, ẹ ti ní sí àárọ̀ ọjọ́ kan tẹ́ ń ṣe. Kí n sí àárọ̀ ọjọ́ yín, àbẹ́ ẹ̀kọ́ ṣe rárá?
Mo kọ́ṣẹ́ mẹ́fà. Hairdresser ni mí. Mo kọ́ sí òfì.
Oṣù méjì.
Mo kọ́ sí ọ̀rá.
Oṣù mẹ́ta.
Mo kọ́. Wọ́n gbà yẹn, wọ́n ń ṣe ọṣẹ sódà yírondo, mo wù mí, mo lọ kọ́.
Oṣù mẹ́rin.
Mo kọ́ provision.
Irọ́ tó ní ó di márùn-ún.
Nọ́ọ̀sì ni mí.
Nọ́ọ̀sì tó ní.
Mo ṣe nọ́ọ̀sì.
Èwo wá lẹ fi jẹ́ èèyàn nínú gbogbo ẹ̀? Ẹ pé tẹ́ bá wò ó lé ní èjì tẹ́ pé ó sọ yín dé èèyàn nínú gbogbo iṣẹ́ tẹ́ kà.
Nọ́ọ̀sì ni.
Nọ́ọ̀sì sọ yín dé èèyàn.
Nọ́ọ̀sì sọ mí dèèyàn. Ìṣẹ̀ṣe sọ mí dèèyàn.
Gbogbo àwọn iṣẹ́ èmi ni hairdresser ń bó.
Kò ṣiṣẹ́, ṣùgbọ́n nọ́ọ̀sì ìṣẹ̀ṣe.
Iṣẹ́ Ajírondo ẹjù yẹn gbó.
Bẹ́ẹ̀ ni.
Kò tó jẹ.
Torí tí wọ́n bá gbé èèyàn dé inú ìṣẹ̀ṣe yìí, wọ́n mọ̀ sọ pé "Ó, yíyí mọ́, yíyí mọ́."
A jẹ́ pé ẹ tún gbèsè sí wọṣẹ́ nọ́ọ̀sì.
Agbégbé ẹni o.
Kí ló dé gbé wọ̀?
Kí ìgbàlẹ̀ àwọn èèyàn náà ni. Ẹlòmíín wà tó jẹ́ pé wọ́n ó gbé wá pa àìsàn ṣe, tó sì jẹ́ pé kì í ṣe àìsàn lásán, tí ì ṣàìsàn ara. Tá a bá ti rí i pé kinní yóò rí bẹ́ẹ̀, àwọn tó bá wà bẹ́ẹ̀ yóò pè kán yẹra náà ni. Tẹ̀bí kó ti gbádùn ni wọ́n gbé wá báyìí, ti gbádùn, bọ̀ bá gbádùn tán.
Ẹ tó ní kán yẹra.
Náà yẹra.
Bíi ti bó òkú lè dẹ́rù tó
Wọ́n yẹra, àní tọ́jú, àní tójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà. Wọ́n yẹra. Tí wọ́n bá ti yẹra sí bí kán ti gbọ́ bá ti gbádùn tán tó ọ̀dà, má ṣe yìí mọ́, má ṣe yìí mọ́, èyí rèé, èyí rèé, bó ti rí rèé, ọ̀dà bọ̀ òun lókùn tí ọlọ́mọ jẹ́wọ́ fún àwọn èèyàn rẹ̀ nínú ilé.
Àtijọ́ tẹ ṣiṣẹ́ rí tíṣẹ́ yẹn ọ̀gbà bẹ́ẹ̀ fẹ́ gbé tutù abẹ́yìn gbé tutù.
Àmọ́ gbé tutù.
Tí àtijọ́ tẹ gbé tutù tó tán àgbà lọ́wọ́ yín?
N kò tí ì ṣe rí.
Torí àwọn kan ní wọ́n ìgbé tutù lọ́wọ́ àwọn.
Kò tí ì ṣẹlẹ̀ sí mi rí o.
Ó di dandan ká gbà á.
Nígbà tá àní fèrú ṣe, owó èèyàn ò ní jẹ́ ₦10 ká pè ní ₦20. Tó bá jẹ́ ni níta àbámọ̀ yẹ gan-an, ọ̀ padà wá lọ́la á béèrè èló ní ń ta kínní. Tó o bá bùn lówó wọn gbà o, ṣùgbọ́n náírà 5 èèyàn ò ní lé sí ní tó bá fẹ́ ṣe.
Ẹ̀yin tẹ wá sọ̀rọ̀ bá ń lé báyìí, bó la ṣe fẹ́ sọ̀rọ̀ yìí?
Ìṣe gbogbo gbà.
Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa pè yín, bá a dẹ̀ pè yín gbà mí, nọ́mbà yín ò ní lọ. Ìgbà míì wà nọ́mbà yín a lè pè yín gbà níjọ́ kan tí mo pè yín, ẹ dá mi lóhùn lọ́jọ́ náà. Ibi mo wà jìnnà, ibi mo wà jìnnà, ẹ bá kọ́ tiẹ̀.
Kò sí rọ́ńbẹ́.
Bóò ni yóò ṣe wá rọrùn?
Yóò rọrùn láṣẹ Ọlọ́run.
Débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó pè yín tẹ́ lè ráàyè dá wọn lóhùn. Ìmí ọ̀wà yín wá táwọn wà sọ pé ẹ̀wọ̀n kẹ́ lómi lè wá láti ìlú èbó. Kò sí àyè ọjọ́ tí ó sì lè ju bí abijọ́ mẹ́rin márùn lọ, gbogbo ọjọ́ márùn nọ́mbà náà báyìí.
Sẹ́ni nọ́mbà one, bí ò bá ti lọ láàrin nẹ́tíwọ̀kì bíi lágbára, ó lágbára díẹ̀. Lágbára, kì í sábà lọ. Torí wọ́n rà pé àwọn kan ní kí ló kàn tí wọ́n wú lókè bíi oní máa ń ṣiṣẹ́ dé àárín, ṣùgbọ́n láti gbọ́n ti wá wù kò wá sáfíìsì yẹn ò ṣe dáadáa mọ́.
Mọ̀mọ́ bàjẹ́ bà lẹ́rù.
Kò sí kú tí ó pàgbà.
Ẹ bá wò dáadáa, kí ló lè bà yín lẹ́rù? Mo béèrè lẹ́ẹ̀kan débi pé wọ́n ní mọ̀mọ́ ti sá lọ.
Ah, n tó lè bà mí lẹ́rù tí ń fi sá lọ, Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀ sí mi.
Bíi kíni? Bí ìṣòro kù bíi kíni?
Ẹ mọ̀ tẹ́lómi bá lùyàn jìbìtì, ó lè sá lọ, ó lè mọ sáká pé ta ní ń bọ̀ yìí, níbo leléyìí tí ń bọ̀, kinní kan. Ṣùgbọ́n nígbà tí ò bá ti sí yẹn, téèyàn ò lùyàn jìbìtì, téèyàn ò gbórí èèyàn lé, téèyàn ò sì lápá tí ò lẹ́sẹ̀, tí ò wé èékánná ká lẹ́yìn yẹn, mo fẹ́ rí i pé èèyàn máa sáká.
Kò sí nǹkan tó tún lè bà yín lẹ́rù mọ́.
Kò sí o, kò sí o. Ikú bá dé báyìí, kò sì dé náà nù. Ikú ò lè ba yẹn lẹ́rù torí pé kì í ṣe pé odò ńlá ni, kò ṣeé fò. Gbogbo wa la dágbádá rẹ̀, á sì lọ, àmọ́jọ́ tá a wá, a sì mọ́jọ́ tá a lọ.
Àwọn èèyàn kan ń bẹ nílùú òyìnbó débi wípé láàrin bí ọdún 5 6 sí ìsìn, wọn àṣìṣe kankan, iṣẹ́ ti bọ́ lọ́wọ́ wọn. Màmá, mo fẹ́ jẹ́ ká fi ojú lámì ìtọ́wò dáadáa, ojú sùnùkùn wò ṣóṣe ṣe lọ́dọ̀ yín kọ́nà tún wọn lẹ̀ kán ríṣẹ́ padà.
Ọlọ́run ní túyàn lẹ̀. Ìmíì wà tó jẹ́ pé ó ti dàbàkú àṣà.
Kí ló ń pè bẹ́ẹ̀?
Tó jẹ́ pé kì í ṣe ìyà rondo pẹlẹbẹ ni tó ti lẹ̀ mọ́ tí wọ́n ti ṣe láṣepa, torí ẹni tí wọ́n bá ṣe tẹ́ni tó ṣe bá ti kú, àti ṣe tó lágbára.
Bíi ti bò?
Ènìyàn bá pé tó iye ìwọ ọmọ ìlọlọ yìí, àwọn ọ̀fẹ́ kó jẹ́ èèyàn, tí wọ́n sì ṣe pa bẹ́ẹ̀ tí ò sì jẹ́ èèyàn, tẹ́ni tó sì ṣiṣẹ́ ń ti kú, àti ṣe tó nira.
Ọmọ ní kò sí nǹkan tẹ́yìn àgbààgbà tì.
Bíi tòkú kọ́ o.
Ẹni tó bá ti kú, bóyá ẹni tó ń ṣèyẹn ti kú, Ẹni kíní yẹn ṣòro gbà padà.
Ó ṣòro gbà o.
Kí ló fà á?
Torí pé ẹni tí tó ṣiṣẹ́ fún ààyè ló ti ṣe. Ó sì ti kú. Tó bá ṣe pé kò tíì kú, tí wọn bá tiẹ̀ gbé tutù, tí wọn bá gbé tutù tí ó gbà, kò ṣòro láti ṣẹ́ oògùn yẹn, ṣùgbọ́n òkú ìbálàyè wíjọ́. Ìdí nìyẹn.
Àwọn ogun kan wà tó ṣòro ṣẹ́.
Ó ṣòro tó pọ̀.
Àwọn babaláwo mi ó sì máa parọ́ wọn ní kò sí nǹkan táwọn ò lè ṣe.
Wọ́n gbowó lọ́wọ́ wọn ni, wọ́n gbowó, wọ́n jẹ ni, irọ́ ni wọ́n pa.
Irọ́ náà pa. Àwọn ogun wo ló tún ṣòro ṣẹ́ mọ̀mọ́?
Ogun yẹn ṣòro ṣẹ́. Ẹlòmíín wà tí àìsàn kíndìnrín, liver tó bá mú wọn, aláwọn ò tọ́jú ẹ̀, wọn á ní ẹ lọ wá gbé lọ wá, irọ́ ni.
Kí ló fẹ́ fi sọ pé irọ́ ni?
Torí pé ẹ̀dọ̀ ò ṣeé pààrọ̀. Tó bá ṣe àwọn èèbó tí wọ́n bá ní ó gbé ẹ lọ sókè òkun, ẹni tí ó fi ti tiẹ̀ lẹ̀ yóò ti wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, wọ́n rí yẹn ṣe. Ṣùgbọ́n babaláwo, oníṣègùn, aláàfáà, wòlíì tí wọ́n láwọn rí kíndìnrín, lífà ṣe, irọ́ ni o.
Wọ́n fẹ́ gbà ní.
Wọ́n gbowó, wọ́n jẹ ni. Ògùn.
Ìgbà tó bá jẹ́ páyé ní í ṣe ńkọ́?
Tó bá ṣayé ní í ṣe, tí ọba tó bá ṣe tayé tó ń tọ̀ wọ́n ọba tí ì kú. Nàmbà wá tó á jẹ́ pò náà ló tún wá fi ọwọ́ ara rẹ̀ tó fi fa n tí ń ṣéun, tó bá ti jẹ́wọ́, èyí ò rí tọ́jú. Ṣùgbọ́n tó bá ti wá kú dẹ̀dẹ̀ tí nǹkan parí ló tó jẹ́wọ́, yóò sọ ní oníṣègùn
Èké.
àbí kó sọ lóògùn dèké o.
Àwọn iṣẹ́ kan wà tó yẹ kó ṣeé ṣe.
Kò ṣeé ṣe. Tí ó bá sì ṣeé ṣe tá a ti rí tí wọ́n sọ pé kinní yóò ṣeé ṣe o, kéèyàn padà. Ṣùgbọ́n tí wọ́n bá ti wá pé ó ti gbọ́ pé kò ṣeé ṣe, tó wá múra torí owó, yóò san náà sanwó. Babaláwo tí ó gbẹ ẹran, tó gbẹran tó jù ú lẹ̀ tí ò pa, yóò fi sogún àtìkàn tí ó bá tí ì jáde láyé. Bó ṣe rí nìyẹn.
A jẹ́ wípé ẹ̀yin lẹ ń tan ìmọ́lẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò yé wa báyìí. Pé kì í ṣe gbogbo ogun ló ṣe é ṣẹ́.
Kì í ṣe gbogbo ló ṣe é ṣẹ́ o. Ẹlòmíín wà tí ó jẹ́ pé nígbà tí ń bọ̀ ní láyé gan kò yan ọmọ pé yóò bímọ láyé, tí wọ́n sì fi hàn tó wọ tó ti débẹ̀, tí wọ́n fi hàn pé tó kíní yìí kò lè bímọ, tó wá ní kò lè ṣe. Ní wá di ẹ̀lú kíní yóò mọ̀ ṣe, ọmọ tí ìlú yùn, ọmọ tí ìlú rárá. Lẹ́lòmíì bá sì débi tí ń wọ́ ọmọ tá a pa má wulẹ̀ ṣe nǹkan kan, ó bímọ. Ọlọ́run sì ṣe yóò bí náà ni. Ìmíì wà gan-an tí ó jẹ́ pé wípé bí ó ṣe bímọ o, òun gan lálàrí, yóò sì lálàrí. Tí wọ́n bá ti pé báyìí láì fi rọ́ sí i, yóò máa rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí wọ́n bá ti fi rọ́ sí i.
Àwọn ogun kan wà tí ò ṣeé ṣẹ́.
Ogun tí ò ṣeé ṣẹ́, ó wà tó pọ̀ gan-an. Tó pọ̀. Ẹlòmíì máa bí ọmọ arọ ni o, tàbí ká bí ọmọ àṣẹ̀ṣẹ̀ bí, ká rí kọ́wọ́ rẹ̀ rí báyìí. Lọ́sípítù gan, àwọn gan ò lè control rẹ̀ tí ìsepọ̀ fi dá. Dábàá lóhun ó ṣe é. Sógun pásítọ̀ ní wọn ní ọ̀ká lórí òkè. Irọ́ ni. Ọmọ tó ti ṣe báyìí láti inú, tàbí ó ti ṣe bákan, tàbó jẹ́ odi tó lóun ọ̀là.
Irọ́ ni.
Irọ́ ni, ó gbowó ni. Ó sì rí nìyẹn.
Torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, wọ́n kàn mọ́wọ́ ẹlòmíì tó bá béèrè pé ẹjọ́ láti bó ń ṣe nǹkan báyìí, máa wọ̀ wò pé àṣé kí ni lè ṣe é ṣe sá. Àwọn kan wà tẹ́lẹ̀ kò ṣeé ṣe.
Kò ṣeé ṣe tẹ́wà lẹ́ẹ̀ lè ṣe.
Àwọn babaláwo fi kíní ẹ̀ gbowó lọ́wọ́ àwọn èèyàn.
Wọ́n gbowó ni, àti babaláwo àtàláàfáà àti wòlíì.
Àti pásítọ̀.
Iṣẹ́ wa yìí, Ọlọ́run nìkan.
Ṣé nígbàgbọ́ ní pásítọ̀?
Mo nígbàgbọ́ nú Ọlọ́run, nígbàgbọ́ nú ẹnìkan. Èmi gan fúnra lára mi gan tẹ́ pé yóò pè báyìí tí ń pè é bákan. Èmi gan ó tún máa pé ìtàn nígbàgbọ́ nú ara mi gan, torí pé tọ́lọ́run sọ pé báyìí tó wá wí, sọ́lọ́run ó ṣe bẹ́ẹ̀ tòótọ́ ni. Nígbà ò bá ṣe tán ní gbàgbọ́. Ẹnìkan kan ò ṣeé gbàgbọ́ ju Ọlọ́run lọ. Kéèyàn sì ní iṣẹ́ tí bá ń ṣe, ó ṣe báyìí, ó máa lu yàn jìbìtì.
Ṣé kí bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹnìkan ò lè jí ń gbé.
Kò sí tọ́lọ́run ò lè ṣe tọ́lọ́run bá ti fún ọ lágbára ẹ̀.
Ṣe lè dín gbé. Àwọn àlẹ́ àti wá mọ̀mọ́ dé wọn ti jí mọ̀mọ́ gbé lọ.
Èdè Yorùbá látọ́nà ìgbéga ọmọ káàárọ̀ oòjíire. Yorùbá Dùn Online TV.
Tọ́lọ́run bá ti fún ọ ṣe. Ọlọ́run ni ó fún ọ ṣe.
Àwọn ti ra bú mọ̀mọ́.
Àwọn Ọlọ́run ni.
Mọ̀mọ́, ẹ bá wò dáadáa, ẹ má ṣe oògùn fún yẹn dáadáa, ó sì máa jẹ.
Ọmọ Ọlọ́run máa ń fàṣẹ sí.
Torí ẹni tó ní kí n wá òun gan fúnra ẹ̀ lóògùn, wọ́n á tún ní máa sùn lọ́dọ̀ ìyálóde.
Kò bá rọ́ǹbì ni.
Ọba ló ń bí mi.
Kí n parọ́ fún yín lónìí, ṣé ẹ wà lọ ẹ jẹ́ yóò júwe fún yàn.
Lè yọjú.
Ẹ lè wá Monday, Tuesday, Wednesday, ẹ lè ráyè. Ẹni tí ó tẹ̀ fi bá mi lé lánàá èèyàn ló kú.
Èèyàn ló kú.
Tá a fi lọ gbọ̀ngàn. Tí ì bá ṣe bẹ́ẹ̀ ẹ.
Ẹni tó júwe fún mi kò bá rọ́ ń bí mi.
Tó bá rí rọ́ǹbì kò ní júwe fún yín.
Bóun gan ṣe lágbára tó.
Bó ṣe jẹ́nu, ó ń kan Mọdákẹ́kẹ́ kan ni.
Ọmọ Yorùbá àtàtà, má ṣọ̀gbẹ́ni ẹ̀jí lójú ọ̀rọ̀. Ẹ má jẹ́ ká gbàgbé àṣà ìṣẹ̀ṣe ilẹ̀ bàbá wa.
Ẹ mẹ́tọ́ ń pè ní àǹtá ń sọ yìí.
Àà, èmi ni àà.
Bóun gan ṣe lágbára tó.
Ọlọ́run láyé tòkòdé gan táwa gan wà lọ́dọ̀ tòkòdé tí dán lọ níbi ogun àkọ́kọ́ Ifẹ̀ mo wà.
Ẹ mọ̀ yàrá ọ̀sìn ẹnu. Bó dẹ̀ sì jẹ́ bóun yàrá ọ̀sìn yé sí. Wàhálà dé, wàhálà so. Màmá, ẹ mọ̀ yàrá ọ̀sìn ẹ̀.
Ah! Etí ilé ibẹ̀ ni ẹni tí wọ́n bá mi dirun wà.
Yàrá ọ̀sìn ẹ̀.
Obìnrin bí orí ọkùnrin.
Ẹ mọ̀.
Takuntakun. Gbogbo bí ọba yí sí àtọ̀tún àtòsí gbogbo ẹ̀ oògùn ni.
Ẹ mọ̀. Gbogbo ìgbà yẹn ẹjọ́ ṣe pọ̀.
Ah, ǹtí ẹ̀ lè ń lè rántí mọ́.
Àjọṣepọ̀ wà láàrin yín dáadáa gbà náà.
Ń lè rántí mọ́.
Ẹ mọ̀. Mọ̀mọ́, a jẹ́ pé pàjẹ́ bàlẹ́rù ó ti kú òun ọ̀rọ̀ tí.
Ah, ara ó ti kú o. Ṣùgbọ́n Ọlọ́run ní sọ yìí.
Wà ní ẹnìkan fi agbára kan halẹ̀ mọ́.
Ọlọ́run ní fi halẹ̀ mọ́. Ọlọ́run.
Ọlọ́run ní fi halẹ̀ mọ́.
Ọlọ́run ní fi halẹ̀ mọ́ o. Torí tí Ọlọ́run dá tí ò lè mú kò sí. Tí a máa ń lágbájá pààyàn, Ọlọ́run ló pa o. Torí pé òun náà ló dá, òun ló dá agbára, òun ló dá gbogbo ẹ̀. Mo sọ wípé ẹni tí Ọlọ́run tí ò lè mú kò dáa.
Ẹ̀tọ́ náà ò lè mú kò tí ì dáa.
Kò tí ì dáa.
Mo kí gbogbo wa jákèjádò gbogbo ibi tá a bá wà. Ìyálóde, ẹ béèrè béèrè kí n tó máa lọ. A kì í délé ikú, a má bàrún. Bá a tiẹ̀ délé ikú, ó dènà ká bá pátá ká borí mẹ́. Mi ò ní wọnú ilé ọ̀dọ̀ yẹn kí n má ní nǹkan kan mú jáde.
Bíi
Báyà kí n má sọ̀rọ̀ tán. Torí iye igi ọmọ tí ń gbọ́ ọmọ ní.
Òkèrè agbọmọ Ọ̀rúnmìlà.
Ẹ bá ń wò lórí social media, báyìí bá ń wò báyìí, wọ́n mọ̀ wé ẹ̀ ìyá àwo ni. Ẹ̀ ní ìyá bí ìyá ẹ̀sù yìí.
Ọlọ́run lálágbára.
Lágbára. Mọ̀mọ́, ṣáà tí rí nǹkan kan tó yẹ pé ó le kókókókó nù sẹ́fún yín rí? Tẹ́ ń pò yìí, tẹ́ ń pò yìí, tẹ́ ń pò yìí, tẹ́ tó yẹ gbé ní mọ́tò ẹ mọ́ gbé lọ́dọ̀ babaláwo mi tó ti wà rí.
Ah, àfi tí ọba jẹ́ tí n bá ti ní ká máa gbé lọ sọ́dọ̀ ẹlòmíràn, mo ṣe ní ṣe pé àwo lè níyì.
Bíi ti bò.
Tí wọ́n bá gbèdé tó bá ti súnmọ́ èèyàn, tó súnmọ́ èèyàn dáadáa bí iṣan ọrùn, èèyàn á máa yẹrí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Torí pé tí wọ́n fi máa yẹrí díẹ̀díẹ̀ ni pé ikú bíntín ní ìpalágbára.
Ikú bíntín ní ìpalágbára.
Kò sí rí nu.
Alágbára méje pàdé. Alágbára ni ẹni. Ó wá tún ní kí n máa lọ ọ̀dọ̀ yín pé ìyá mi ni alágbára ni. Wọ́n ní máa wá bí dáadáa.
Nínú ìṣẹ̀ṣe náà ni.
Ṣé àwọn pé ó ń gán ò gbádùn?
Kò sàárẹ̀.
Alágbára gidi ni.
Àní kò gbádùn kò sàárẹ̀. Ẹ̀ ń kó ọ̀gbọ́n.
Ẹ ń kó ọ̀mọ́.
Ẹ mọ̀ ẹ ń kó ọ̀mọ́.
Ẹ mọ̀ òkú.
Òkú. Arígíjàgé náà.
Ẹ̀yẹ ẹ mọ̀ tán. Mọ̀mọ́, èmi ṣe kẹ̀kẹ́ ń bí. Ọwọ́ àkùnrin ṣe báyìí.
Wọ́n ti máa pè lẹ́nu tó wá.
Agbára Ọlọ́run. Kò sí wàhálà.
Torí mo mọ̀ Bàbá náà ni màmá pé bàbá ni wọ́n pè.
Bẹ́ẹ̀ bá ti ń pè mí, ẹ máa pe.
Mo mọ̀ pé ẹ sọ̀rọ̀ déédéé kì mọ́lẹ̀. Nígbà tí pé bàbá náà lọ satọ́nà mi, mo ṣe mọ bí lẹ́nu, mo ṣe dé bí bá a ti jọ sọ̀rọ̀ lẹ́nu. Yọ̀mọ̀ dùn máa wá, yọ̀mọ̀ kúrò máwọn ọ̀tá wa lásìkò. Mọ́mọ́, kí ni ìgbàgbọ́ yín tó kún nínú ọ̀sán yìí?
Ah.
Ẹ lè gbàgbọ́ kankan kúkú nínú ọ̀sán yìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọn ní ọ̀sán, ẹlòmíì sì lọ ọmọ fọn fèrè ńta, wọn lọ ọmọ fọn fèrè pínpínpín, ẹlòmíì fèrè bèbí ni.
Bẹ́ẹ̀ ni, gidi wà, ntọ́ jẹ́ gidi wà, tó jẹ́ gidi pọ́nbélé wà, ṣùgbọ́n gidi ń tẹ́ ẹ bá kó 100 jọ ní ìsìn báyìí, lẹ lè rí méjì.
Ní yòókù bèbí ni.
Bèbí ni.
Ẹ wọ Ẹ wò jáde, Ìyálóde lẹ rí Akọ́láwọlé Aláwọ̀dé ló kọ mi o.
Bèbí ni.
Yọmọ dùn mọ́ wa, yọmọ kúrò máwọn ọ̀tá wa láṣẹ.
Yorùbá Dùn.
So ẹ̀yin èèyàn mi lórí Yorùbá Dùn Online TV, adálé lórí ni pé what I'm saying is that the first question of the day, to make money, is it easy? That's a very, very real and tough question, because to make money nowadays is very hard. Some people work from 8 a.m. to 8 p.m. at the same time, earn so little. While some people, àwọn kan wà lóyìnbó, they are abroad there. They will toil in the morning, afternoon, and night. Some people pack snow for a living. Some people don't even have where to stay. Some people, they borrowed money and they are just trying to, they do five jobs together at a time just to feed and get out for their needs. Then somebody will now come and scam them. That is really, really not good though. Even though they don't say anything, their creator, ẹlẹ́dàá wọn, ó lè dáyàn lẹ́bi o. Kódà àwọn èèyàn tẹ́ ń gbowó lọ́wọ́, tẹ́ ń ṣiṣẹ́ fún wọn gan, àwọn míì gan wà tẹ́ lówó jùlọ, àwọn míì gan wà tó yẹ pé ó yẹ kẹ́ máa help ni, àwọn míì gan wà pé wọ́n disable, pé ó yẹ pé ìjọba ló máa ń help wọn, tó ń take responsibility wọn up as èèyàn. Where is humanity? And for where is humanity? As human, we need to think for ourselves and we need to think of the other person too. Even the Bible says it, love your neighbor as yourself. Nígbà tí àwọn èèyàn wá ń gbowó ribiribi, èèyàn tó ń gbowó ribiribi lọ, o mọ̀ bí ó yáwó yẹn send sí ẹnu, o mọ̀ bí ó pe àwọn ẹbí ẹ̀ ní Nàìjíríà, bí á property ẹ̀ tó wà ní Nàìjíríà ló tà tó fi send owó sí ẹ, èèyàn yẹn rẹ̀ wá ṣiṣẹ́ kó dáa. You to reason it, to make money, wọ́n ní inú ẹ̀gbin ni owó wà. Ẹ mọyì ẹ̀gbin tó máa ń kànyàn kí àbùkù àti ẹ̀gbin tó máa ń kànyàn kéèyàn tó rówó. Kò sówó tó easy o. Àwọn èèyàn máa ń ṣiṣẹ́. People dey work like back to back, 24/7. Some people sef, they go before they go chop morning food na 3 o'clock, all because of hustle, because say they wan make am. Abeg, please and please, my brother, my sister, anywhere for this country wey una dey, abeg, I don even dey talk am again now, abeg o, make una no give anybody money unless una don contact the owner of this thing. Because I dey talk am now, e dey pain me for body, because to make money no easy, e no easy for anywhere. Like, things are really hard. Even if after you make the money, you need to feed. Do you know how much feeding expenses cost nowadays? You need to feed. Some people have three kids, four kids, and they are even squeezing out the money. Okay, I want to solve my spiritual stuff. Ẹ tún gbá wọn, kò dáa. Ah, Yorùbá ni wá, kò dáa. Ó yẹ ká máa gbé àṣà àti ìṣe wa ga ni. Kọ́ wọ́n máa sọ pé àwọn Yorùbá tún ṣe. Ah ah, ó yẹ ká máa pọ́nra wa lé, ká máa gbé wa gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà, àwọn babaláwo yìí náà, tó bá ti ṣàgbọ́ pé èèyàn wà nílùú òyìnbó báyìí, bill yẹn á kàn rọra high ni. Kí ló wà ń díẹ̀? Kí ló special nípa ìlú òyìnbó? Kí ló wà nínú òyìnbó yẹn tó jẹ́ kí bill yẹn ó high ju àwa tó wà ní Nàìjíríà lọ? Torí mo sọ pé ẹ lè bill ẹni tó wà ní Nàìjíríà, tájọ wà ní Nàìjíríà, kẹ́ ẹ lè máa bill wọn ní owó ribiribi yẹn. Bill mi pé kẹ́ ẹ lè máa bu owó iyebíye yẹn, kẹ́ ẹ máa bu lé wọn. Ah ah, kí ló dé? Ṣebí èèyàn ẹlẹ́ran ara wa náà ni wọ́n, ṣebí Yorùbá bíi tiwa náà ni wọ́n náà tó wà ní ọ̀hún. Tá a bá ṣe é fún wọn, tá a gbowó kékeré, tá a ṣe é fún wọn kó dún, àwa Yorùbá máa ń mọpẹ́ dá, a máa ń san ẹ̀san oore. Bẹ́ẹ̀ náà ni tẹ bá ṣe tó bá dún fún wọn, tẹ gbowó tí ò pọ̀, àwọn náà máa máa polongo yín, wọ́n máa ròyìn débi pé àwọn òyìnbó lọ́hùn gan wọ́n wá ṣe nǹkan lọ́wọ́ yín. Èèyàn máa ń ṣe nǹkan kó máa fi ní iyì ni, torí kò máa easy, kò máa rọgbọ rárá. Kí ló dé? Àwa èèyàn dúdú tún wá ń gbá èèyàn dúdú, kò dá o. Kò nǹkan tí ò dá ò dá ni. Nígbà téèyàn kúrò ní Nàìjíríà, tí Nàìjíríà bá rọrùn fún ẹnìyẹn ṣá kúrò, téèyàn kúrò lódìdí Nàìjíríà pé òun fẹ́ lọ hustle ní ìlú tí bàbá ẹ̀ ò sí, tí ìyá ẹ̀ ò sí, tí ò lẹ́bí, tí ò lára, tó dẹ̀ lọ, tó dẹ̀ kọ́ ọmọ àti ìyàwó. Àwọn míì máa kọ́ ọmọ àti ìyàwó lọ, àwọn míì àwọn nìkan ló máa dá lọ. Wọ́n máa sọ gbogbo nǹkan kan ló máa ń pay, everything tó máa ń rà lọ́wọ́ ló máa ń pay Pay tax lé lórí, ẹ tún wá máa wá ẹ̀yin Nàìjíríà tẹ wà Nàìjíríà, ẹ tún máa máa gbà wọn kó dá o. Most of all these babalawo now, if they just hear say you dey abroad, say na abroad you dey, say you wan do, they go bill you the bill wey be say dem no fit bill person wey dey Nigeria. I say, why that thing come dey, why e dey happen? Anything special for abroad? Anything special for abroad? If person dey Nigeria wey e make am well, e go just go abroad for vacation. E no go go abroad go work. Na because say e no easy for am, na im make am go abroad, wey e see say whether e go easy for am make e go work for there. Some people go go with their children and their wife. Dem no get papa, dem no get mama for there o. Dem no get relative. Dem go just go there to go hustle, and people go still dey scam them, all because say dem wan solve their spiritual problem. This kind thing, make una look am, make una sef check am. E good? E no good. E no make sense. Truth no say make we no talk am. Some people go, everything wey dem dey buy for abroad, na everything dem dey pay tax for. Some people, dem go even sell everything wey dem get for Nigeria, make dem take travel out go. If dem come encounter anything for there, dem go come say dem need spiritual solution. And person wey suppose come even give dem spiritual solution go come dey call big money for dem, dey scam dem. Some people dey borrow the money take send o. Some people dey call their family. Some people even dey abroad wey be say na their papa and mama dey send dem money for abroad. E dey like that o. Abeg. And some of the babalawo sef wey dey even dey collect big money for these people, and they even get money pass those people sef. So, egba amna brame. So as I'm saying, egba amna brame. Kena bu beke ama, most people on beke ama emi o, otimi we fem. Otimi Bible every time, so otimi hustle mo yo. Kena ba fi omesa oke babalawo ni oke dirigwa bui. Obere bo scam te. Obere bo bra like FT FT okpama, opo opo okpama, opo opo okpama. Obere obra opo opo okpama kemo konte. Were bra me, were bra ma se bia yike. O, wa kwa di ya. And me bi opere we se onu bain beke ama mu ati beke. You able to me? Some people, they go to abroad just for vacations. Because on perete do no ko ba na te do nta. Kenabu, they go there to hustle. They work, like even racism. Racism fem na yo me. Racism was say ke pa ta. They endure. Otimi o endure so that open mo ko ba na wa fi oba e obra bomo mi e pray. Spiritual help or spiritual help or sick take obere bo du pute. Were bra me bia ke opo Nigeria, wopo Nigeria ke wo se ke na pa buke. So ose se tamara ke ko oteke mi channel yo. Kenibo kenibo ni iye mi ebe me bo dirigwo be bo iye mi ebe me bo spiritual solution do me kimbo se. Teki yo ku ba gbe ko anybody sepere me say say program be nana we be Yorùbá Dùn Online TV be nana we be ten yo. Ope mu ina ko ba ma ko mu ye fe kuma o. Kale me han mo ma kinga o. So n wo ṣẹlẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ tí mo fi wá sórí program lénìí ni pé information, àwọn ọ̀rọ̀ yóò tó wa létí ni pé àwọn babaláwo kan à ń dẹ̀ agbowó lílàmùlà, like wọ́n máa gbowó ribiribi, owó tó pọ̀ ní ọwọ́ àwọn oníbàárà, lọ́wọ́ orí àwọn oníbàárà àwọn tó ti pàdé ní orí channel wa yìí. Àwọn wa ka gbá wọn, àwọn ka gbowó lílá lọ́wọ́ wọn, ẹ̀ẹ́dẹ̀ ní sẹ́ àwọn múra bá ti gbowó tán, àwọn pa fóònù edere ń yẹn ẹ̀ hàn. Àwọn bá ti bẹ̀ lè gbọ́ pé ọ̀nẹ́gá nílùú òyìnbó lásán, tó bá ti lè gbọ́ pé èèyàn wà nílùú òyìnbó bẹ́ẹ̀ yẹn, ó ti tán nìyẹn. Tó bá ti gbọ́ pé èèyàn wà nílùú òyìnbó, wọ́n máa máa bill ẹ̀. Tó bá eléyìí tó yẹ kó bill ẹ̀ normal, wọ́n máa bill ẹ̀ times five. Èdè hàn níbo aga náà, àmúrẹ̀ ń jẹ̀yà nínú àmúrẹ̀ òtútù ẹ̀, iná òtútù ẹ̀ ń hùn yín ni. Àwọn àmúrẹ̀ ọlọ́mọ àjẹjà tọrọ jẹ àmúrẹ̀ níbo ẹ̀ ń hùn yín, àwọn ìmúrẹ̀ yáwó, ìmúrẹ̀ talẹ́ba ẹ̀ ní ìrèlè, talẹ́ba ẹ̀ níbikíbi, á dẹ̀ talẹ́ba wọn, á dẹ̀ mú lọ ìlú òyìnbó pé jáyé wọn lè da. Tó bá ti wá ní small spiritual problem díẹ̀ báyìí, eléyìí tó yẹ kí ẹ̀yin èèyàn kẹ́ tún help wọn, kẹ́ tún help wọn pé, ah, okay o, mo ní orú ẹ lọ́mọ, ó yá, mo wóye báyìí báyìí wá kí n fi ṣe, ẹ dẹ̀ máa gbowó ribiribi. Owó lílàmùlà ni ó, èmẹ́sọ́wọ́ kékeré, owó ribiribi ẹ máa gbà lọ́wọ́ wọn, ẹ dẹ̀ ní ṣiṣẹ́ wọn, ẹ tún máa ṣiṣẹ́ wọn, ẹ tí gbà tẹ́ ẹ mọ̀ pé ẹ lè ṣe. There is no harm in saying, "I can't do this thing." Nobody will kill you. I don't, oh, I know somebody that knows this thing. Nobody will kill you. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tẹ́ bá ti gbowó iṣẹ́ anybody, a bá ti gbowó iṣẹ́ anybody yanka ṣe, and then láìka tún gbà án owó iṣẹ́ wọn ní babaláwo lórí YouTube channel yìí, tún gbà án owó iṣẹ́ anybody, yálà oníṣègùn, yálà babaláwo, yálà ọkùnrin, yálà obìnrin, ní orí program Yorùbá Dùn Online TV, tún gbà án owó àwọn ìkálẹ̀ mi ẹ̀ gbọ́ mi, tún gbà án owó àjọ a make sure pé à ń pè ọ̀nà oní channel Yorùbá Dùn Online TV yìí, jàmà jàmú tó létí, so that in case jí nǹkan kan bá ṣẹlẹ̀, tẹ́ni tí bá ṣẹlẹ̀, ẹ̀hẹ́n, ẹ lè máa ní backup pé okay, báyìí báyìí ló ṣẹlẹ̀. Ẹni ọ̀nà kọ́nà yé ìbá dẹ̀ ti fọ́, ló bá la àwọn oníyìn ìjọba ti gbá ẹ, ó lọ o, ẹ bá ti gbọ́, ó ti lọ, ó blé.
Ọmọ àlè ní fọwọ́ òsì júwe ilé bàbá rẹ̀. Ìṣẹ̀ṣe làgbà lọ́dọ̀ tèmi, lọ́dọ̀ tiẹ̀ ń kọ́?